Can you see? We are at the point of Nigeria. We don't know what is happening in Nigeria.
Don't forget, nobody's watching.
Well, I don't know what is happening in Nigeria. You can see we have so many UN peace, UN vehicle in Nigeria. So in Benin City, armored car entering Benin City. So we don't at this time of the night. This is to 10. So see where these armored vehicles are going. So we don't know if Nigeria is on fire. We don't know. We don't know all this. Look at military officers there.
Or if there's any war coming soon.
We don't know if there's anyone coming soon. Let us run, no.
Base.
Let us run.
Are you sure they are going to Sapele Road or they are going to
When the last time pass finish, you pass am.
This is UN. This is a UN peacekeeping vehicle. We don't know what is happening. We don't know what is happening. Can you see it?
That is the end.
Ẹ̀yin ìdìbò yìí kí Nàìjíríà má pín sí wẹ́wẹ́ o. Àlá tá a mú mi lá ní pé wàhálà wà.
Ṣé wàhálà yẹn ṣé kí a tó dìbò ni àbí lẹ́yìn ìgbà tó bá.
Lẹ́yìn ìdìbò ni ó ti máa bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ká tó dìbò. Bọ́mbà tí nǹkan yẹn mọ bó ṣe fẹ́ lọ.
Hello. Yes,
Òun mo sọ pé káwọn olórí wa má ní hidden agenda.
Àbí wọ́n wà.
Tí wọ́n bá ní hidden agenda, tí wọ́n bá gbé jáde, Nàìjíríà explode. Abẹ́ẹ̀kọ́ mo sọ. Explosion yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí máa lọ sí. Ìgbẹ̀yìn ẹ̀ àmúmi rí pé Nàìjíríà pín sí ọ̀nà márùn-ún àbí mẹ́fà.